See you, my love. Happy love.
February 14, tolólùfẹ́ wá jọ wá pọ̀. Valentine's Day. Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́. Olólùfẹ́ fojú kanra wọn. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àyájọ́
Mo ń pe nọ́mbà Káyọ̀dé látàárọ̀, kò lọ, switch off ni mò ń gbọ́ yìí.
Rárá o.
Ẹ káàárọ̀. Kò yé mi náà. Kódà máa wo o. Àti àná ni mo ti ń fura pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Tí mo ti ń pè lórí fóònù tó ń sọ fún mi pé òun ò gbọ́ nǹkan tí mò ń sọ, òun ò gbọ́ nǹkan tí mò ń sọ.
Má tí ì fura sí i. Ó lè má síná lórí fóònù. Ó possible kó má síná lórí fóònù. Continue láti máa pè é.
Ìwọ wí, èmi gbọ́.
Ẹ continue láti máa pè.
Àmọ́ kàn tèmi ò gbàgbọ́.
Àyájọ́ olólùfẹ́. Valentine's Day, February 14, Àyájọ́ olólùfẹ́.
Àǹtí mi, today is Valentine's Day. Ṣé ẹ máa sọ̀rọ̀ yẹn fún Bọ̀dá Tádé?
Ìjíǹjí tí mo jí, mo bá igba erin tí ń feyín lẹ́yìn. Ìjíǹjí tí mo jí, mo bá igba ẹfọ̀n tí ń fìwò lùwò. Mo wá béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan pàtó tó ń ṣe yín gan-an. Wọ́n wá jẹ́ kó yé mi pé nítorí abo ni. Mo wá rántí ìwọ Àṣàbí mi. Mo rántí gbogbo èèyàn tí mo bá jà pátápátá kó tó di pé ó já mọ́ mi lọ́wọ́. Mo tún wá rántí gbogbo àwọn tí mo fi ìgagbága pẹ̀lú kó tó di pé ó wá di ẹni bí ọkàn mi tí ẹ̀dá alààyè kan nílé ayé yìí ò lè ẹ́fà gbà mọ́ mi lọ́wọ́.
Kúnlé.
Yes, yes,
Kúnlé. Wait, if I may ask you this question. Kí ni Ṣàngó ẹ̀gún rí lára bàtà mi tó fi wo kónkó pé ó di dandan kó fẹ́ mi?
ìfẹ́ ni.
Ẹgbẹẹgbẹ̀rún ẹyẹ ní ibẹ̀ nígbó, àmọ́ ẹyẹ ọ̀kín ló rẹwà jù láwùjọ ẹyẹ. Ẹ̀tàlélẹ́gbẹ̀ta ẹran ní ibẹ̀ níjù. Egbin ló rẹwà jù láàrin wọn. Èèyàn pọ̀ lọ jaburata lórílẹ̀‐èdè ayé yìí, àmọ́ èèyàn bí Àkànkẹ́ mi ṣọ̀wọ́n. Ṣó ti rí i? Tó bá lè jẹ́ mi níhò, etí odò ìfẹ́ rẹ ni màá jókòó sí báyìí. Kó wá fẹ́ pákó pátápátápátá kó wá ní o fẹ́ jáyà mi. Ah! Mo ti ṣetán láti jẹ́ kí n kó sórí agbami odò ìfẹ́ rẹ kó máa gbé mi lọ.
Tí n bá lè gbà fún ẹ, nítorí èní jẹ́ àyájọ́ olólùfẹ́ ló ṣe fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fẹ́ sí mi lọ́wọ́. Mo mọ̀ pé ò nífẹ̀ẹ́ mi ni o, o kàn ń tàn mí ni o.
Ah, ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ewu lẹ̀ tán náà tá à ń sọ yìí. Èmi ò ń ṣọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin tó máa ń màdéhùn ṣẹlẹ̀ ni.
Mélòó mélòó rú yín, kí lorúkọ aṣọ ẹ nílé aláró?
Akóredé, orúkọ ẹ tí mo kọ sínú òfurufú, tí afẹ́fẹ́ gbé lọ, tí mo kọ sínú iyẹ̀pẹ̀, tí òjò ṣàn lọ, àfìgbà tí mo tó kọ sínú ọkàn mi kó tó dúró. Akóredé, mo fẹ́ kí ìwọ àti orúkọ ẹ kẹ́ máa gbé nínú ọkàn mi ní wákàtí wákàtí. Akóredé, èní tó wá jẹ́ àyájọ́ olólùfẹ́, mo wá ṣèlérí fún ẹ wípé mi ò tún ní mọ ọkùnrin mìíràn yàtọ̀ sí ìwọ nìkan.
Wow. Adenikemi, I'm so lucky to have you. Mo wá ṣèlérí fún ẹ wípé gbogbo nǹkan tí o bá fẹ́ pátá, gbogbo ẹ̀ ni màá ṣe fún ẹ. I have special package for you today.
Àyájọ́
For real? Yes.
tolólùfẹ́ méjì mọ́ fífẹ́ wọn. Àyájọ́ olólùfẹ́. Àyájọ́
My dear. Yeah, I try, but it need been, Valentine's Day. Ó yẹ kí ẹ ní stock tó máa befit nǹkan tá à ń ṣe lẹ́nu. Ṣùgbọ́n ó yẹ kí red and white yẹn pọ̀ gan, so èèyàn lè ní variety.
Ẹ parọ́, but ẹ mọ̀ aláwọn customers lóríṣiríṣi, wọ́n ti wá sí shop lẹ́nu, wọ́n ti ra gbogbo ẹ̀, understand, àgùn tí mú títí ẹ̀ ń bẹ̀. But sir, tẹ́ bá mind, ẹ wo títà ẹ̀.
Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́, olólùfẹ́ fojú kanra wọn. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́, olólùfẹ́ bá fojú kanra wọn. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àyájọ́ yóò, ìfẹ́ á máa ṣàn jaburata. Àyájọ́ yóò, ìfẹ́ máa gbilẹ̀.
Hello. Sorry.
Àyájọ́ ńlá.
Ṣe
I have something to tell you.
it's Come on, come on, listen, listen, listen. Ojú ẹ̀ ṣe kọ́ lọ́wọ́. Eh? So, you listen, darling. Mi ò fẹ́ mọ nǹkan kan tó fẹ́ sọ fún mi. So torí pé ó fẹ́ sọ fún mi wípé nǹkan kan wà lójú ẹ̀ ṣe rí báyìí. Eh? Lójú ẹ̀ ṣe dull báyìí. No, you don't have to look this way. Listen, àyájọ́ ọjọ́ olólùfẹ́ lè ní Valentine's Day, and we have to celebrate love, and I have to celebrate you, okay? Because I love you so much. Má sọ nǹkan fún mi. Ṣorí ìgbà míì, ayé máa wà kò kí n sọ̀rọ̀. Ìgbà míì jẹ̀rẹ̀ ọ̀rọ̀ máa wà kò kí n sáyè. Ení, ìyá jẹ́ kí n gbà pé ọ̀rọ̀ wà from you, but from me kò sáyè because ìwọ̀nba àyè tó wà, mo fẹ́ lò láti celebrate ẹ. Right? So just don't say anything except, darling, I love you. That's all I want to hear from you.
I love you too.
Thank you. And I have a surprise for you.
A surprise.
Yeah, meeting we are surprised ní àpò tí ìgbà tó wọlé. Yeah, because I really want you to look dope today. This is for my darling.
Wow.
This is for my love. Yeah.
Wow. This is beautiful.
Yeah. Jẹ́ mo bó ṣe rí lára ẹ̀. Come.
Thank you, darling.
Come put it on. So I want to see the new you. Just come in and let me see the new you. I love you, darling. I'm waiting.
You need omi. Kò fomi bọ́jú kò lè rí dáadáa bí báwo.
Honey, I can explain. I can explain this. It's not what you think.
What are you trying to explain?
I can explain, darling.
Eh?
I can explain.
What are you explain?
It's not what you think, please.
Ìwọ ṣẹ́wó ni ẹ. Má ló pe ìrọ̀rùn àdébò sílẹ̀ ẹ̀ lọ aṣẹ́wó sí.
You see? Lady ti gbà mí to waste time.
I told you. Mo sọ fún ẹ pé aláṣẹ́wó làwọn ọmọ yẹn, kò sí nǹkan tí a fẹ́ fàṣẹ́wó ṣe, kò sí èrè tí a fẹ́ gbà lára wọn, ó gbà mí gbọ́. Ó nìyẹn.
Bá ṣubú, ẹni a ní kó fẹ́ni lójú, ata ló fi sẹ́nu. Ẹni a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ló kúnlẹ̀ ayé tá a wà yóò.
Fíkáyọ̀! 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 Ah, kí ni ìtútù ń ṣe ẹ́? Mo ń bọ̀.
Ọlọ́run á bá mi fún ní àlàáfíà. Gbogbo owó tó jẹ́ ti tèmi náà ni mo ti kó fún ẹ yìí. Tí n bá tún rí anything, máa get back sí ẹ. Mi ò fẹ́ kó ronú.
Mo ṣe, if there's any development, máa jẹ́ kó.
Pẹ̀lẹ́, mo ti gbọ́, má kejì.
Ẹ pẹ̀lẹ́.
Àǹtí Sùnbọ̀, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Kò tọ́pẹ́, kí la wà fúnra wa fún.
Fíkáyọ̀.
Kí ló dé?
Ẹ bá mi gbé Fíkáyọ̀.
Fíkáyọ̀!
Fíkáyọ̀ jọ. Fíkáyọ̀. Ẹ bá mi gbé.
Mo ń gbé.
Fíkáyọ̀. Ẹ gbé, ẹ bá mi gbé. Fíkáyọ̀. Jọ. Fíkáyọ̀.
Díẹ̀ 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 díẹ̀. Díẹ̀ díẹ̀ díẹ̀.
Àǹtí
Fíkáyọ̀. Àǹtí Fíkáyọ̀, ẹ ní sùúrù.
Fíkáyọ̀.
Àǹtí Fíkáyọ̀, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Àǹtí Fíkáyọ̀.
Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ lẹ́yìn tí mo gbé six patient náà kúrò yìí, ẹni wípé tí oògùn ìbá tán, wàhálà wọn lọ jù. Kí ni wàá ń wò oògùn ìbá tán?
Dókítà, èèyàn ló mú èèyàn jẹ èso igi kígi. Bí èèyàn bá dẹ̀ lówó lọ́wọ́, á dàbí polúwẹ̀ ò mọ̀ ṣe náà ni.
Well, Erisa, aside the fact pé àbúrò yín jẹ́ SS patient, àwọn nǹkan míì tún ti crop up tó já sí pé a lè ṣe anything fún àbúrò yín báyìí. Bẹ́ẹ̀ ni, àfi kí ẹ kọ́kọ́ bá wa deposit a minimum of ₦40,000.
40,000? Mo ti fẹ́ rí i, dókítà.
Bá ṣubú, ẹni a ní kó fẹ́ ni lójú, ata ló fi sẹ́nu. Ẹni a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́.
Àbákẹ́. Tí mò ń sọ náà, kójú mi ò lè tàn mí jẹ. Ṣáàjẹ́ páàkì dáadáa náà. Sójú mi ní rí dọ́bù.
40,000 naira.
40,000 ni o. Nígbà tí mo gbọ́, ṣé ló dàgbà ayé fẹ́ parí.
Nínú òde wa ní sìn o. Mo mọ̀ pé gbà yẹn náà táwa school tó bá wà mo máa ń ṣe normal. Ṣùgbọ́n nísìnyí, ìgboro ò smile rárá o.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣàánú mi. Ọlọ́run ló gbé ẹ pàdé mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìwọ ni last hope mi. Jọ̀ọ́, kò sí nǹkan tí mi ò lè ṣe. Anything, máa ṣe. Please.
Kò sure kò lè ṣe anything láti rówó.
Anything, máa ṣe.
Well, iṣẹ́ tó lè ṣe wà o. In fact, tó bá ṣiṣẹ́ yìí, o máa rí double the amount tó ń wà ní.
Really?
Àmọ́ o, ojú àwò báyìí làwọn fi gbọ̀bẹ̀.
Ojú àwọ̀ làwọn fi ń gbọ́.
Bọ́ ṣé mo sọ fún ẹ? A ní láti move round gan-an seriously. Ìwọ wo bí? Ṣé ìwọ mọ̀ kan ti lè kọ́rù nǹkan báyìí síbí? Mo sọ fún ẹ pé country ti change gan-an seriously.
You are right.
There has been a great improvement. Tí ò bá síbẹ̀, ṣé ó yẹ kó rí ilé ìwà mi báyìí?
Anyway, má jẹ́ nǹkan jẹun right. Torí ẹ̀ ni wọ́n ṣe ń pe Nàìjíríà ní great people, great nation.
Ah!
Wo, tún wò.
Kí ni? Ah! Ṣó yá ni?
Of course.
Oh,
Hello. Hello. How you doing?
Baby. Oh, disappoint me rárá. Mo trust ẹ. Wọn kò lè disappoint mi láéláé. Kí ni mo sọ fún ẹ? Àbó òrìlẹ̀. Ẹ̀rín yẹn bẹ̀rẹ̀. Dẹ́mu ẹ̀rín. Ó ń wẹnu lẹ̀, ó ń wẹnu ọkọ́. Wo ká má waste time ara wa. Alpha, ó sọ fún ẹ sà. Ojú náà ṣe sí gẹ́gẹ́ lómi. Gẹ́gẹ́ kì í mọ́lẹ̀. Wo mo lérè tí mo fẹ́ ṣe nulẹ̀. Eré gèlè kan ni mo fẹ́ ṣe. Eré gèlè mo fẹ́ ṣe. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
I'm sorry. But Suni, okay? Ọ̀rẹ́ kan tí mo ní náà nìyẹn. He's a very smart and fast one. Okay? Èmi náà dull. But èmi kàn máa ń like, kí n kàn calculate dáadáa kí tó gbà sí, you know what I'm saying? You see, Tádé lorúkọ mi, Tádé Ògìdán.
I'm Abake.
Mo like nǹkan tí mo rí. Máa ń like ẹ̀ téèyàn bá ṣe ojú sáyà. Hmm? So, but I want to know more about you.
Like I've said earlier, I'm Abake. I studied mass communication at Lagos State University.
Oh, you are communicating.
Yes.
Àyájọ́ olólùfẹ́.
Bọ̀bọ́ yìí ó máa fọwọ́ kàn mí látìgbà tá a ti wọnú yàrá. Ilẹ̀ èdè ló dẹ̀ ti ń mọ́ lọ yìí o. Ṣá dẹ̀ fún mi lówó báyìí ṣá.
Oya, jẹ́ ká ṣe nǹkan tó torí ẹ̀ wá síbí báyìí. Hmm?
Tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ràn mi, bó sì tún jẹ́ lótìítọ́ ni mo fẹ́ràn rẹ. February 14 ló délẹ̀ yìí, wá fífẹ́ hàn mí. Àyájọ́ ìfẹ́ ló ti dé, ó wọlé dé. Jẹ́ ká fi ìfẹ́ hàn fúnra wa.
Are you telling me you are a virgin?
Yes, I'm a virgin.
How come? Because ibi méjì tó dá mi lójú pé èèyàn ti lè rí virgins òun ni ilé aṣẹ́wó àti maternity.
Mi kì í ṣaṣẹ́wó. And this is my first time of going out with my friends. Condition ló gbé mi débi.
Condition wo ló fẹ́ mú ẹ ta virginity?
Adélé má lè wí. Ojú onítọ̀hún ò rí bí ni. SS patient lábúrò mi.
Sickle cell.
Yes. Ó dẹ̀ l'attack presently. Ó wà lọ́sípítù. Doctor ní àwọn kankan tí crop up kí lọ get ₦40,000 wá. And there's no way I could get the money. In short, I just need the money. Please.
Yeah. Your story is so touching. But all the same,
Ṣé mo yóò mọ̀ pé ikú ń jáde ni?
Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́. Olólùfẹ́ fojú kanra wọn. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àyájọ́
Fi ṣe ìtọ́jú àbúrò ẹ̀. Mo hope pé ó máa tó.
Wow. Thank you so much. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan. Thank you.
Tètè máa lọ sí hospital kó lọ settle bills ẹ̀. Níbo ni hospital náà?
Amazing Grace Hospital ní Dìgbọ́ládé ẹ̀ ní sir.
Ah, ojú náà díẹ̀. Tètè máa lọ ṣe
Thank you so much. Ẹ ṣé gan. I appreciate. Thank you.
Hello, Kíkẹ́. Ọ̀hún, báwo ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ fi mí sílẹ̀. Àmọ́ bínú ọ̀rẹ́ mi. Ó lè believe 200,000 bọ̀bọ́ yẹn fún mi. Ọlọ́run kò tún fọwọ́ kàn mí. Ọlọ́run, ₦200,000. Ah, inú mi dùn ẹ́. You know what? Inú taxi mo wà ẹ́. Tí má ti délé màá pè ẹ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, thank you so much. O ṣé. Okay, later. Yeah. O ṣé. Wow.
Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́. Olólùfẹ́ fojú kanra wọn. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́. Olólùfẹ́ bá fojú kanra wọn. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àyájọ́ yóò, ìfẹ́ á máa ṣàn jaburata. Àyájọ́ yóò, ìfẹ́ máa gbilẹ̀. Àyájọ́ ńlá tólólùfẹ́ méjì mú fífẹ́ hàn. Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́. Tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ràn mi, bó sì tún jẹ́ lótìítọ́ ni mo fẹ́ràn rẹ. February 14 ló délẹ̀ yìí, wá fífẹ́ hàn mí. Àyájọ́ ìfẹ́ ló ti dé, ó wọlé dé. Jẹ́ ká fi ìfẹ́ hàn fúnra wa. Oh.
Ta ni ẹ? Ta ni?
Ó dà, ọmọ tó gbé sùdà. Ó ti lọ. Nǹkan ti ṣe. Nǹkan ti ṣe bí ayé mi ti. Ọmọ tó sùn tì mí, ó ti gbówó mi lọ.
What?
Ó ti gbówó tèmi lọ, mo ti dáràn báyìí.
Ah, báwo ló ṣiṣẹ́?
Ó lè lọ sùn tì mí.
Torí ọmọ tó sùn pẹ̀lú mi náà, ọmọ gidi ni, kò ṣe gbọ̀ngàn bẹ́ẹ̀.
Ó lè gángan tọ̀dọ̀ mi o.
Ah, too bad.
Ó lè gángan ni ó ti gbé gbogbo owó mi lọ o.
Ah, ó dẹ̀ ṣú ọ̀pẹ ọmọ yẹn ló gbé.
What are you saying? Ṣé mo sú ọba wò tí a máa parọ́ mọ́ a máa ṣẹ́wó ni? Kí ni mo fẹ́ máa fi rọ́ṣe? Mo ló gbé owó mi lọ, ṣé mi ò rówó mi kó tó ní bá sùn ni?
Gbọ́dọ̀ máa ìrora máa pariwo náà, kí ni gbogbo yẹn náà? Ọlọ́mọ tó sùn tẹ̀mí ò gbé owó.
Ó lè ní tọdún tèmi.
Ẹ dẹ́ máa rán wàhálà olé ẹ̀ náà.
Ah, ó dẹ̀ ní pé kí ni tiẹ̀ bẹ̀?
Kí wàá ní kí ni gbogbo yẹn? Ṣé o fẹ́ máa embarrass ọmọ tó sùn sọ́dọ̀ mi?
Wo Tádé, ṣé o ní nọ́mbà ọmọ tó sùn tiẹ̀?
No, mi ò lè fún ẹ nọ́mbà ìpolówó máa embarrass ọmọ lọ́mọ mi. No, I can't.
Ọmọ nípa owó mi tó gbé.
Gbogbo nǹkan tó bá wọ̀ ẹ̀kọ́ sọ, wọ́n gbàgbé ẹ̀ náà lólówó tó ń gbé náà. Èmi ní náà fi mí lẹ̀ jẹ́rẹ́.
Tádé.
Gbàgbọ́ fi mí sílẹ̀ lọ. Ọmọ máa embarrass ọmọ lọ́mọ mi lọ́wọ́.
Tádé, ṣọ́wọ́ ẹ̀ lọ gbọ́ wa ni. Ṣé ọmọ ọmọ tí wọ́n gbé ni wọ́n bó ṣe rí àti náà?
Leave me, leave me.
What are you?
Leave me o.
Tádé, kì í fi ẹ̀rẹ̀ báwo, mo rò pé kò ṣẹ́ ni. Mo lọ gbé mi lọ́wọ́ lọ́wọ́ ní pé kì í fi ẹ̀rẹ̀.
Doctor, báwo de lára àbúrò mi báyìí?
Yeah. Àbúrò yín, immediately tí ẹ ti sanwó àti commence treatment lórí ẹ̀. And we have a good news. Àbúrò yín response to treatment dáadáa.
Thank God.
Bẹ́ẹ̀ni, but one thing, ó máa ní láti wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ni, ká lè monitor ẹ̀ dáadáa.
Okay, ṣé mo lọ yọjú sí?
Ẹ lè lọ yọjú sí, but before you go, àwọn oògùn tó kọ fún yín yẹn, ẹ make sure pé bá wa get ẹ̀.
Okay. Oh, no problem about that. Thank you, ẹ ṣé, doctor.
Hello, báwo ni? Ibo ló wà?
Mo wà lọ́sípítù yẹn báyìí.
Oh, sure.
Of course, yes. Mo fẹ́ sáré lọ get oògùn fábúrò mi ni.
All right. Báwo ni àbúrò ẹ̀ ń kọ́? Ṣàlàáfíà lára ẹ̀? Ok, mo kàn ní kí n béèrè àlàáfíà ẹ̀ ni.
Yeah, okay, ṣé.
All right, bye.
Yeah, later. Bye.
Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́. Olólùfẹ́ fojú kanra wọn. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Wáá, irú àyà nílé wo lélẹ̀? So ó ṣiṣẹ́ aṣẹ́wó, ó tún já olè, ó tún kọjá lẹ́gbẹ̀ẹ́ mi bó ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ mi yẹn sìn. Ṣé bó ṣe máa kí mi nìyẹn? Ìwọ ò ń ṣe iṣẹ́ aṣẹ́wó àbí ó tún já olè? Ọ̀rẹ́ ẹ̀ tó gbé mi lówó lọ, èló náà fún ẹ nínú owó yẹn?
I don't know what you're talking about.
You don't know what I'm talking about. You don't know what I'm talking about. Nígbà tí wà tọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ jí mi ní owó tẹ́ ń pín, ó mọ nǹkan tí mò ń sọ. Ọ̀rẹ́ ẹ̀ yẹn dà, èló náà fún ẹnu ẹ̀?
I don't know.
Are you telling me that pé o rí ojú èrè?
I know you, of course.
O rójú èrè àbí? O sọ pé ọmọ mi, èló náà fún ẹ bẹ̀?
I don't know what you're talking about.
A nínú owó tẹ̀ jí gbèmí náà fún ẹ.
Mi kì í ṣaṣẹ́wó. If you want to be sure, sleep with me.
I know. I know you are not a prostitute. Ṣùgbọ́n ìrìn tó rìn ló jẹ́ kí wọ́n parọ́ mọ́ ẹ. Ìríta arígún ló jẹ́ kata ló fọ̀nà.
I never knew Kike stole from him. Kò sọ kọ́kọ́ fún mi, she didn't tell me anything.
Òtítọ́. Ṣòro advice kan tí mo ní fún ẹ ni pé stay away from those friends. Wọ́n lè kó báyìí jù báyìí lọ lọ́jọ́ iwájú. Okay? But keep you calm. Mo ń bọ̀.
Ọmọ yẹn pààrọ̀ mọ́ mi pé mo fẹ́ jáhùn lólè. Kò dẹ̀ mọ̀ pé mo ní plan fóun gan níyàwó mi. Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa, ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí n rí dáadáa. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa, ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ká ṣe dáadáa. Ọmọ yẹn confused torí gbogbo tí wọ́n ti wí. Wọ́n sọ fún pé gẹ́gẹ́ ìpín mi, ilé Olúmọ like this. Wọ́n ní màá ṣe bí ọ̀rẹ́ mi, mímí ọ̀rẹ́ mi tó jẹ́ 1960. Tó mú mi lọ sí New York City nígbà tí mo lọ sí concert Nicki. Tán òtítọ́ mò ń wí, má ṣe gbóhùn tẹ́lẹ̀gàn wí. Ẹ lọ́fà ẹ̀fẹ́ jẹ́ ká jọ mùkúlùmù kẹ́. Lélelélelele, àbá lálálálálá. Ọmọ yẹn pa mí kò dẹ̀ mọ̀ pé òun bá mi nílé. Ọmọ yẹn pààrọ̀ mọ́ mi pé mo fẹ́ jáhùn lólè. Kò dẹ̀ mọ̀ pé mo ní plan fóun gan níyàwó mi. Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa, ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí n rí dáadáa. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa, ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ká ṣe dáadáa.
Aago tó ń lò, irun tó ṣe, wo bó ṣe ń ṣe. Aṣọ tó wọ̀, bàtà tó jù, wo bó ṣe ń rìn. Aago tó ń lò, irun tó ṣe, wo bó ṣe ń ṣe. Aṣọ tó wọ̀, bàtà tó jù, wo bó ṣe ń rìn. Ó yá jẹ́ kó lọlẹ̀, ó yá jẹ́ kó lọlẹ̀. Èmi láìkí irun ojú tó lọlẹ̀. Ó fáin bí ìyàwó Adams Oṣomọlẹ̀. Ó fáin gan. Èmi gan mọ̀ pé ó fíw mi. Jẹ́ ká lọ ra àwọn ẹbí mi. Ọlọ́run má jẹ́ kó kíw.
Ṣé mo pọ́ lórí burúkú ni wọ́n bẹ́ẹ̀? I know you to be an irresponsible lady, but mi ò mọ̀ pé tí mú olè mọ́lẹ̀. So ògbọ́ jí owó bọ̀bọ́ yẹn gbé, ó wá fẹ́ fi tiẹ̀ bà tèmi jẹ́. Like seriously? Are you? Excuse me, I'm not talking to you, idiot. Sori, láti èní lọ, ọ̀rọ̀ èmi àti ẹ ti wá di ẹ̀tù àti iná tí ò gbọ́dọ̀ sùn papọ̀. I don't want to have anything to do with you girls again. Ẹ̀yin aṣẹ́wó olóòrùn ní dots. Listen and listen, please. Okay? Useless girls.
Hey! I don't see something. As in,
Mo get nǹkan tó ń ṣẹlẹ̀ o. Can you imagine? She came in, she said all those stuff, and we did nothing about it. For real? Ọmọ tó mú wá nìyẹn o. Ọmọ tó mú wá nìyẹn. This is bullshit. It doesn't make sense. As in, kò make sense rárá.
I don't die.
Maka why now? Wetin? Level.
Hey! Ọmọ ìlànà lẹ̀.
Kò make sense now. Ó ṣe máa wọ ẹnu sílùú wa lára. Can you imagine? Irú yẹn.
You wan help, you wan help, ó ti help sí òtún dá wàhálà. You just like make I carry this, make I knack am for her head. She actually did though.
You are asking, can you? She actually did though, and we did nothing. We did nothing. Ah.
Tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ràn mi, bó sì tún jẹ́ lótìítọ́ ni mo fẹ́ràn rẹ. February 14 ló délẹ̀ yìí, wá fífẹ́ hàn mí. Àyájọ́ ìfẹ́ ló ti dé, ó wọlé dé. Jẹ́ ká fi ìfẹ́ hàn fúnra wa. Oh, ká sọ bá ṣe ṣe fẹ́ra wa tó, ká finú ara wa. Hey. Valentine's Day, February 14. Àyájọ́ yìí, ìfẹ́ yóò ti pọ̀ tó. Àyájọ́ yìí.
Ẹ̀yin ọmọ òbí aṣẹ́wó àfà. O ti gbọ́ information pé ọ̀rẹ́ mi lówó lọ́wọ́, ó dẹ̀ fẹ́ rán. Mo rán. Mo rán. Tani? Kí ni problem?
Ẹ̀mí ló ni mo sọ fún ẹ pé mi ò fẹ́ kó máa pe ọmọ ẹni ọmọ òbè tàbí kó máa pè láṣẹ ọmọ.
Ẹ mélòó ni mo sọ fún ẹ pé mi ò fẹ́ rí wo àti ẹ̀ papọ̀ mọ́?
Báwo ló ṣe máa sọ pé ó fẹ́ rí mi pẹ̀lú ẹ̀mọ́ náà?
Mi ò ṣe lè sọ bẹ́ẹ̀.
Ó lè sọ bẹ́ẹ̀ fún mi, mi ò fẹ́ o. Báwo ló ṣe máa rọ ọmọ wájú mi tó máa pè lọ́mọ òbí ọmọ pé kò dáa náà? Listen, jẹ́ n sọ nǹkan fún ẹ. Sórí nílé ayé tá a wà yìí, tí nǹkan téèyàn bá ń jẹ tó bá ti tán, nǹkan téèyàn ò kí ń jẹ òun ló máa kú. Mo sọ fún ẹ pé ìṣòro àti wàhálà àti ìdààmú ló sún ọmọ yẹn débi nǹkan tó wá ṣe ń jọ yẹn. Mo nítorí pé ó fẹ́ tọ́jú àbúrò ẹ̀ tó ní attack, tó ní crisis, òun ló jẹ́ kó dọ́dọ̀ wa, àní ẹ̀dẹ̀ ti kọjá fọ́mọ ilé náà.
Ìgbà wo ló dé sí i lára? O ti ní problem o. Bọ́n ṣe fẹ́ kí o ẹ̀ ní mi ò mọ̀. Exposure ẹ̀, ìwé tó kà, àti bó ṣe lajú tó. Oh, so èèyàn kan yìí lè mú ẹ báyìí.
Yeah.
Ó sọ gbogbo eléyìí fún ẹ, ò dẹ̀ gbà.
Mo gbà.
Ṣé o mọ̀ àbúrò yẹn?
Of course yes. Ọmọ tó ti wá. Of course, no, fi gbogbo yẹn lẹ̀. Listen, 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 Bọ́sún, Bọ́sún, ó máa bẹ̀rẹ̀ o. Ṣé o tó bá yẹ pé lórí ọ̀rọ̀ kí n fi ọmọ ẹni mi nílẹ̀ lóhùn.
Bọ́ mistake tó ṣe rè o mọ́ mi. Mọ́ mi ò láǹfààní àti sọ fún ẹ pé nígbà tó bí ẹ tán, mo wà lẹ́gbẹ̀ẹ́ gangan báyìí. Kò sí nǹkan tó fẹ́ ṣe síbi ìdí tẹ̀lé ẹ débẹ̀. Ayé ò lè bàjẹ́ lójú mi.
Èmi àtẹ̀sí pọ̀ tìgbà má jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ ọmọ mi ló mọ fún wa láàárín wa.
Ọ̀rọ̀ ọmọbìnrin máa fa wàhálà láàárín.
What I'm not interested.
No. Ojú yín fine, right? Ẹ dẹ̀ wà okay gan. But mi ò ráwọn ojú ìrè o.
Lóòótọ́ ni ẹ mọ̀ wá because eégún ni wá. Ó dẹ̀ ṣòro fún èèyàn láti mẹni tó ń bẹ ní abẹ́ ẹ̀kú. A mọ̀ yín dáadáa. In fact, a mọ̀ yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Ẹ mọ̀ mí. Wá. Ọba yẹ pé mọ̀ mí dáadáa. Kò sí problem gbà ẹ́. Lóòótọ́ mo kí mo popular dé level tí àwọn ọmọge tó dùn báyìí tán lè máa fi mọ̀ mí. Yeah, torí tí bá bá kan pàdé, á ròyìn fún mẹ́rin. So, mi ní problem pẹ̀lú ẹ̀. Nítorí pé tí àpènà bá bá Erelú tó bá balẹ̀ àlejò láàjìn, Erelú ò ní béèrè lọ́wọ́ àpènà ipe kí ló ń wá, kí ni awo fẹ́, òun lè Erelú àsọ. Kí ni nǹkan tẹ́ fẹ́? Ẹ ti mọ̀ mí lórí street àbí àtijọ́ dàwó.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé
Ọ̀rẹ́ wa kan ló ṣẹ̀yìn tó dẹ̀ ní pé ká wá bá òun bẹ̀ yín kẹjọ kẹ́ dáríjì.
Ọ̀rẹ́ yìí. Ta lọ̀rẹ́ yìí?
Actually, ẹ̀ ń tẹ̀ mọ́ dáadáa ni. Òdú ni tí ò ń ṣe àìmọ̀fólókò yín. A kàn need assurance pé tí ẹ bá rí ẹ ní ṣinú bí.
Òdú lọ̀rẹ́ yìí. Òdú lórúkọ ẹ̀. Àbí kílẹ̀ ń tà láti sọ?
Ṣé ẹ ṣáà ní bínú ju bó ṣe yẹ lọ?
And who is that your friend?
She's right there.
Olè. Kí ló ń bẹ̀ mí fún? Ẹ̀bẹ̀ mélòó ló fẹ́ bẹ̀ mí? Tó fẹ́ dá owó tó ti jí padà, àbókòwò yẹn wá bí mi. I'm very sorry, ẹ máa ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ láre. It is true now. Kàn ṣe wàdùwàdù bí ọmọ tálíkà ní èló ló gbé lọ́wọ́ mi, èló ni? Mo mọ iye tèmi fẹ́ fún ẹ. Mo mọ plans tèmi ní fún ẹ. Wà wá síbi òun bẹ̀ mí. Tó bá jẹ́ ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yìí ló bẹ̀ nígbà yẹn pé o ò lówó lọ́wọ́ kí n fún ẹ lówó, ó mọ nǹkan tèmi lè ṣe fún ẹ ni. Àbí wá tó wá ń sìn, ó wá síbi gbówó yẹn wá. No, ṣó gbówó yẹn wá síbi? Kí ló wá ń bẹ̀bẹ̀ fún? Ẹ kàn fi nǹkan kékeré, ẹ fi ba nǹkan tó pọ̀ jẹ́. Mi ò sọ́rì láti sọ o, ó ń ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ láre. No, ó hùwà bí ọmọ tálíkà. Ó hù bí ẹni wípé ká jẹ eléyìí tán kó má sí mọ́. Èló ló wà lọ́wọ́ mi? Ìwọ mọ etí èmi ní lọ́wọ́. Tí wọ́n jí wọn ba èèyàn tó gbé lọ, kí ló wá ti fi dà ń sìn? Sọ nǹkan tó fi dà fún mi. Ó mọ àwọn nǹkan tèmi níwájú fún ẹ. Ah, ó lágbára o.
Má bínú, ṣó mọ̀ pé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Mi mọ̀ nǹkan tó tèmi náà láti ṣe kó má ra lọ́wọ́.
Kí mo fẹ́ ṣe?
Má bínú.
Ọmọdé wo ni ò mọ̀ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́?
Ó ṣì ń bínú ni.
Ọ bínú kẹ̀. Tí báyìí ń bínú sí ẹ̀mí ní fún ẹ láǹfààní àti jókòó wájú mi báyìí kó máa sọ gbogbo eléyìí tó ń sọ yìí. Wọn náà wà òkè náà. Ńlá kó dá o bàjẹ́ náà ni. Aṣá ní nǹkan tá a rí ta fi ń sáré tẹ̀lé ẹ káàkiri tó fi láǹfààní àti jí wa lówó. Nǹkan yẹn ò dẹ̀ tí kúrò ń bẹ̀. Ṣé mo lè rí ẹ? Ẹ àṣìṣe mi àti ẹ lè wọlé ká sọ̀rọ̀ àgbà wà bá lè sọ̀rọ̀.
A lè sọ, a lè sọ.
Sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ pé ò lè ráyè mọ́ bóyá kán máa lọ. Ah, má discharge ẹ̀ fún
Nísìnyí tí a ti wọlé sí ọ̀rẹ́ ọkọ Àbákẹ́ lára, I think the right time is now for us to act.
You're right. I mean, òótọ́ ló sọ. The time is now. Yes.
And we need to act fast.
Kí ni nǹkan tá a máa ṣe? We need a strategy. What are we going to do next?
Àbákẹ́ wà ó.
Okay. Ẹ káàsán.
Kọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
O ò rántí mi mọ́.
Àtọ̀.
Ebi ní Kóredé náà ní secondary school days. O ò rántí Finders College.
Not really, but to be candid, school tí mo lọ nìyẹn. But I don't know this face. Sorry.
Ah, ah, Àbákẹ́, ṣojú ẹ ti wá lọ lára mi tó yẹn ni. Eh?
It's okay. Ọ̀nà báyìí ni mo ń lọ. Tó bá máa ní mọ ibi tí ìwọ náà ń lọ, bóyá kí n gbé ẹ dání sí inú mọ́tò mi kájọ máa lọ, àbí kí ló feel?
Ẹ má worry, sir. Mo okay, I'll get a cab here.
Ah, Àbákẹ́, òyìnbó ẹ pọ̀. Tí n bá mú ẹ rí ẹ, mi ò ní ní kó wọnú mọ́tò mi kájọ máa lọ. And besides, ojú tó bá rà rẹwà lóde kò lè má pèsè sí náà. Ẹ èmi àti ẹ mọra tẹ́lẹ̀, ìgbà tèmi náà dẹ̀ ní nǹkan kékeré tí mo fi ń ṣẹ̀ṣẹ̀ ni mo ṣe wò pé èèyàn mi ò mi lè rí lẹ́gbẹ̀ẹ́ títí kí n má gbé wọnú mọ́tò kájọ máa lọ náà.
Okay, if you insist.
Tó tún ṣe sà fún mi, tó ń kúnlẹ̀, tó ń ṣe sà, kí ló dé tó ń lo sà wá ló sà fún mi, ọ̀rẹ́ ni wá.
Anyway, I'm used to that.
Báwo wá ní sìn? Kí ló ń ṣe báyìí?
Àdúpẹ́ o. Mo ti jáde yunifásitì àmọ́ àti ìríṣẹ́.
You see, ó ga bí orílẹ̀-èdè wa yìí ṣe rí nìyẹn, àfi kí Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká ṣiṣẹ́. I'm a manager of a company.
Really?
Bẹ́ẹ̀ni, so mo dẹ̀ lè bá company mi sọ̀rọ̀ bóyá a lè wáṣẹ́ fún ẹ ń bẹ̀ tó bá máa yìí.
Oh, mi ò mind. Yeah, I'll be very grateful.
Ó dáa, kò sí problem gbà yẹn. Èmi máa fún ẹ ní complimentary card mi.
Okay.
So wàá lè pè mí. So tó bá pè mí, màá lè fix time bí a ṣe máa ṣe tí gbogbo ẹ̀ máa fi jọra wọn tó máa fi ríṣẹ́ ní company tí mo ti ń ṣiṣẹ́.
Inú mi á dùn gan. Mi ò mind at all.
It's alright. It's alright. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Pẹ̀lẹ́.
Yeah.
Ó ga ọ́. Ah, kí ló dé? Jẹ́ apple náà, má sọ mí dáhùn.
I know more. Okay, thank you so much.
Ah no, kò make sense. Èmi ò lè máa jẹ apple ní mọ́tò tí mo rà síbẹ̀ ju ẹyọ kan lọ, so nílé tí màá máa dájẹ ẹyọ kan tó nílé nígbà tí kì í ṣe pé mo ní ká kún jẹ. Ìwọ náà mú kan bẹ̀ kó jẹ́ kó lè fi wà alright.
Okay, thank you.
Alright. Pẹ̀lẹ́. Kájọ kí lè kọjá. Ẹ máa ń wà wá kú wa wọ́n ń lu yìí nìyẹn. Àbí kọ́ ló ń kọ́ wa.
Àfi sùúrù.
Pẹ̀lẹ́. Ó jẹ́.
Mo ń jẹ. I'm eating.
Alright. Ibẹ̀ yẹn lèmi ń yà sí o. As in street tó wà ń bẹ̀.
Okay. Okay. Màá drop before then.
Okay. White kan ló ṣe ń fún ọ.
I'm eating.
Jẹ́ ó wà gàrí kò dùn ni.
You okay?
Alright, a máa yà ń sìn.
Okay.
Ṣe ọkùnrin yẹn wà ọ̀kẹ́. Kọ́ńtì wa náà lè ṣe àpò tó dá nísìn.
Yeah. Àti improve.
Wọ́n ń ṣe léyìn ni òun ọ̀gbìn o.
Wọ́n ṣe.
Wọ́n ṣeré ni.
Àyà mi ò já.
Ìyá àjẹkáyà ẹja jèrè.
Bàtẹ́ ni wọ́n ṣe lé.
Ó fọ́ ni èmi náà wọ̀ ẹ mo kàn sáà make sure pé kò kàn lè rẹ́rìn náà ni.
It is very funny, sir. Oh, that.
It's alright. Ó fẹ́ máa ṣe é bí kórun kùn ẹ̀. Bóyá èsì yẹn ló pọ̀ jù.
No, really.
Jẹ́ kí n reduce ẹ̀. Máa yà ń bẹ̀ yẹn sìn.
Okay, sir.
Ó ga ọ́.
But babes, bí ẹ kẹ́kẹ́ pé bọ̀bọ̀ yìí rape ẹ̀. Ó fi ìpẹ́ sọ pé bọ̀bọ̀ yìí màmá ẹ̀mí ni, why ti jẹ́ kó rape ẹ̀? This is bad.
Woman, ìyẹn ò lè jẹ àwọn audience wa náà.
Yìí gangan ló dáa. Pé wàá ọ̀rà ẹ̀ nìyẹn. O understand. Ṣé o mọ̀ pé àbákẹ́ yẹn máa ń fi òkun gbọ̀ngàn, ó dẹ̀ gọ̀ gan. Ó gọ̀. Èmi mo dẹ̀ máa make sure pé mo chief fọ́kọ pẹ̀. Ṣé ní bórí òun yìí ni? Ìyá ẹ̀.
Gbọ́n mi, ṣé ìwọ ò mọ̀ wípé èèyàn tó bá jù ní lọ, ó lè jù ní nù? Kí ló ń sọ lẹ́nu? Kí má parọ́, nǹkan tẹ́ ṣe yìí mú sí mi. Ẹ kò jẹ́ kí gẹ́yìn lọ lose virginity ẹ̀ in a bad way. This is bad. Ah!
Ọ̀gádé, jọ kí ni tiẹ̀? Wọ́n ń jà lẹ́kejì, ó ṣe kùn ẹ́. We are not interested. Tó bá fẹ́ preach, lọ sí church. So get. We are not interested.
Hello? I have a package for you.
Tádé mi ọ̀wọ́n, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ láti bí àwọn ọjọ́ kan sẹ́yìn. But I can't look into your eyes and say it to you. I'm no more a virgin. I was raped. Mo mọ̀ pé it's gonna be hard for you láti believe me. But òótọ́ ni mo sọ fún ẹ. Òótọ́ ni ìgbà tí mo pàdé ẹ, I was a virgin then. But now I'm no longer a virgin. You have to forgive me. Mo mọ̀ pé o lè decide láti má fẹ́ mi mọ́. Mi ò lè bínú. But nítorí pé èní jẹ́ ọjọ́ tó sọ pé o máa propose sí mi. Mi dẹ̀ fẹ́ kó propose sí mi tán kí n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ. I have to let you know I'm no more a virgin. It's not my fault. I was raped. Daddy, I'm sorry. I'm sorry. I still love you. I'm sorry. Just forgive me. Please. Forgive me, Tade. Please. Please.
Kí ló tó dá mi dúró síbí láti ẹ̀?
Má bínú sí mi, I'm so very sorry.
Gbogbo nǹkan tó sọ lórí fóònù yẹn ò gbé.
Anyway, sorry. Ẹ ní láti long. You need to say this.
Kí lélẹ̀?
Tó bá ti wò kó get back to me.
Ẹni a ní kó fẹ́ ni lójú, ata ló fi sẹ́nu. Ẹni a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́.
You need omi. Kò fomi bọ́jú kó lè rí dáadáa bí báwo.
Honey, I can explain. I can explain this. It's not I can explain, honey.
What are you trying to explain?
I can explain.
Kí ló wà sí? Ìwọ ṣẹ́wó ni ẹ? Má ló pe ìrọ̀rùn àlejò sílẹ̀ ẹ̀ lọ àṣẹ kò sí.
Ṣubú, ẹni a ní kó fẹ́ni lójú, ata ló fi sẹ́nu. Ẹni a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ló kúnlẹ̀ ayé tá a wà yóò.
Fikayo, ìwọ ń wo ló sùn. Fikayo, Fikayo, mo gbé, don't do this to me. Fikayo, please. Fikayo, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi ọ̀, èmi àti ẹnìkan ni ará ilé ẹgbàá mi. Fikayo, ah, mo gbé. Fikayo, yeah, ah, Fikayo, Fikayo, ah, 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 ah.
February 14 ló délẹ̀ yìí, wá fífẹ́ hàn mí. Àyájọ́ ìfẹ́ ló ti dé, ó wọlé dé. Jẹ́ ká fi ìfẹ́ hàn fúnra wa. Oh, ká sọ bá ṣe ṣe fẹ́ra wa tó, ká finú ara wa. Hey, Valentine's Day, February 14 ní.
Àyájọ́ yóò,
Àyájọ́ yìí,
ìfẹ́ á máa ṣàn jaburata.
ìfẹ́ yóò ti pọ̀ tó.
Àyájọ́ yóò,
Àyájọ́ yìí yóò gbilẹ̀.
ìfẹ́ máa gbilẹ̀. Àyájọ́ ńlá tólólùfẹ́ méjì mú fífẹ́
Oh, February 14 là ń sọ.
Àyájọ́.
Ẹ sà, mo rí fóònù yẹn ní abẹ́ bẹ́ẹ̀dì ìgbà tí mo ń ṣiṣẹ́ láàárọ̀ sà.
Phone.
Bẹ́ẹ̀ni sà.
Oh,
Yes sir.
thank you.
You love me, I love you. Lọ́lọ́lùfẹ́ máa wí ọ lọ́jọ́ yẹn. February 14, Valentine's Day, káàkiri àgbáyé màmá ni. Olólùfẹ́ àfẹ́bùn fúnra wọn, wá sọ bó ti ṣe fẹ́ra wọn tó. Mo nífẹ̀ẹ́ rẹ, onífẹ̀ẹ́ mi, ọ̀rọ̀ wọn nìyẹn. February 14, tolólùfẹ́ wá jọ wá pọ̀. Valentine's Day.
Àyájọ́ olólùfẹ́. Àyájọ́ olólùfẹ́. Olólùfẹ́ fojú kanra wọn.
Tó bá ti fojú kanra wọn, gẹ́gẹ́ bí ṣe gẹ́gẹ́.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àyájọ́ olólùfẹ́.
Tade mi ọ̀wọ́n, I have a confession to make to you. Àmọ́ nǹkan ìbànújẹ́ ni. I can't look into your eyes láti sọ fún ẹ that I'm no longer a virgin. It's not my fault. I was raped. I know it will be very hard for you to believe me, but you have to. When we met, I was a virgin. But I'm no longer a virgin, Tade. Oh! Please forgive me. I'm sorry. I'm sorry. I decided to let you know this.
Because o ti sọ fún mi pé you're gonna propose to me on Valentine's Day. And today is Valentine's Day. And I have to let you know. Tade, please forgive me. I was raped. Please, I'm sorry. I still love you. Please. Please.
Ẹ jọ̀ọ́, Àbákẹ́ ni mo bèrè.
Wọn àtàbúrò wọn, wọ́n ti rush lọ hospital.
Wọ́n rush Àbákẹ́ lọ sí hospital.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ní àdé hospital tó wà?
Amazing Grace ní sà.
Amazing Grace. Tó wà bí roundabout yẹn. Ibi roundabout yẹn lọ́wọ́ náà. Wọ́n náà rush wá síbí báyìí sínsìn.
Abake.
Ẹ ṣe wọ́n náà ṣe gbé wá síbí ni.
Abake ti ṣaláìsí.
Ìsọkúsọ wo lẹ́ ń sọ lẹ́nu yẹn? Àbákẹ́ yín wo ló ṣaláìsí? Ẹ wo ṣe rí Àbákẹ́ tèmi béèrè kò lè ṣaláìsí. Kò lè kú, in fact kò lè kú láíláí. Tẹ́ ẹ bá mọ̀, ẹ jẹ́ kí n wá ẹni tó mọ̀ ẹ́, please.
Uncle, ẹ wọ ẹni sùúrù, mo understand but ṣe bẹ́yìn ní Tádé fiẹ́ntì Àbákẹ́. Àbákẹ́ ti ṣaláìsí lẹ́ni. Àbákẹ́ ti kú. Àwọn doctors dẹ̀ sọ pé shock ló pa. Mo dẹ̀ sọ fáwọn ọ̀rẹ́ mi pé kó má jẹ́ ká ṣe o.
Ṣe kí nìyẹn?
Ah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa la arrange bí guy yẹn ṣe rape ẹ̀. Àwa jẹ́ kó wà recorded. Sex tape ẹ̀ la fún ọ̀rẹ́ yín pé kó lè fún yín. Ìgbà tó yá mo jẹ́ rí pé nǹkan tà ṣe ò dáa. Mo dẹ̀ pé wọ́n pé kó jẹ́ ká lọ bẹ́ẹ̀. Owó ò dáhùn. Mo wá wò pé tó bá tiẹ̀ dáhùn, at least kémi tiẹ̀ lọ kí n lọ apologize. Ìgbà tí màá débẹ̀, mo bá òkú àbúrò ẹ̀ ńlẹ̀. Dẹ̀ tún bá Jésù.
Mo dẹ̀ fi inú fùfù àtàìní sùúrù, mo dẹ̀ fi lé ọmọbìnrin kúrò láyé.
Ẹni àbá fẹ̀yìntì, ìyẹn yẹn ní gẹ̀rẹ́ làbá ṣubú.
Abakemi,
Ẹni a ní kó fẹ́ ni lójú, ata ló fi sẹ́nu.
I know you are no more.
Ẹni a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́.
But I want you to know that I will always love and remember you.
Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ló kúnlẹ̀ ayé tá a wà yóò.
Good night, darling. Until we meet to part no more. I love you so much. I love you. I love you.
Ẹni àbá fẹ̀yìntì, ìyẹn yẹn ní gẹ̀rẹ́ làbá ṣubú. Ẹni a ní kó fẹ́ ni lójú, ata ló fi sẹ́nu. Ẹni a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ọ̀rẹ́